Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀ ni fún ìwọ arákùnrin àti arábìnrin tó ń wò wá ní àkókò yìí. A kí yín káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. A sì gbà á ládùúrà fún yín wípé bí ẹ ṣe ń wò wá lọ́jọ́ tòní, ìwọ wàá rí ìbùkún títí rẹ gbà.
Àmín.
Ìwọ wàá rí àánú rẹ gbà.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. F.O. Babátúnjí, tí wọ́n ń ṣe agbátẹrù ètò yìí. A sì gbà á ládùúrà, iṣẹ́ ìránṣẹ́ wọn yóò túbọ̀ máa gbòòrò sí i.
Àmín.
Ògo Ọlọ́run alààyè yóò máa fara hàn.
Àmín Jésù.
Orí ọ̀rọ̀ ti tòní, Jésù oníṣègùn ńlá wa. A ó rí ibi kíkà wa nínú ìhìnrere ti Matthew orí 8, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 14. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a lọ sínú àdúrà. Olúwa Ọlọ́run alágbára gíga jùlọ, ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀, bá wa sọ̀rọ̀ rẹ.
Àmín.
Oníṣègùn ńlá ni ọ́, fi ọwọ́ agbára rẹ hàn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Ìhìnrere láti ọwọ́ Matthew orí 8, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14. Nítorí pé híhá ni ẹnu ọ̀nà náà, àti tóóró ni ojú ọ̀nà náà tí ó lọ sí ibi. Nígbà tí Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá aya rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà, ó sì fi ọwọ́ bà á ní ọwọ́, ibà sì fi í sílẹ̀, ó sì dìde, ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀, ó sì fi ọwọ́ rẹ̀ lé àwọn ẹ̀mí náà jáde, ó sì mú àwọn ọlọ́kùnrùn láradá. Kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun fúnra rẹ̀ gba àìlera wa, ó sì ru àrùn wa. Nígbà tí Jésù rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́dọ̀ rẹ̀, ó pàṣẹ fún wọn láti lọ sí apá kejì adágún. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Tí a bá wo ibi tí a kà tán nísinsìnyí, Jésù Kristi Olúwa wa àti Olùgbàlà wa, a ló lọ sí ilé Pétérù, ó sì rí ìyá aya rẹ̀ tí ó dùbúlẹ̀ àìsàn ibà. Àìsàn mú arábìnrin yìí, kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀ lákòókò yìí. Lákòókò yìí gan tiẹ̀ ti lè máa wòye pé bóyá arábìnrin yìí yóò sọ́lẹ̀. Wọ́n ti lè ròyìn pé àìsàn yìí ló máa mú un lọ. Ṣùgbọ́n ní kété tí olùgbàlà wa wọlé, tí Jésù Kristi wọ inú ilé yẹn, ó dáwọ́lé arábìnrin yẹn, Jésù Kristi sì mú un lára dá. Ìwọ náà tó ń wò wá lákòókò yìí, irú àìsàn wo ló lè máa ṣe ẹ́? Mo sọ sínú ayé rẹ, Olúwa mú ọ lára dá.
Àmín.
Àìsàn ọlọ́jọ́ tó ti pẹ́ yẹn, èyí tó wà nínú àgọ́ ara rẹ tó ń bẹ́ ẹ fínra, bó o ṣe ń gbọ́ wa lákòókò yìí, nítorí pé a kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá. Àwa náà rán ọ̀rọ̀ yẹn sínú ayé rẹ, àgọ́ ara rẹ gba ìmúláradá.
Àmín.
A ó sì rí i pé kété tí arábìnrin yẹn tó gba ìmúláradá tán, ó bẹ̀rẹ̀ sí ṣe ìránṣẹ́ fún Jésù Kristi. Àwọn mìíràn tí ara wọn kò dá, tí wọ́n sì tọ̀ ọ́ wá rí ìmúláradá, kí ìlérí Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú ìwé Àìsáyà orí 53 ẹsẹ̀ 4, tí ó wí pé lóòótọ́ ó ti ru àìsàn àti àrùn wa, ó sì gbé ìrora àti ìpọ́njú wa lọ lẹ́sẹ̀kẹsẹ̀ náà. A ó rí i pé Jésù Kristi òun ni olùwòsàn ìlera wa, àìsàn wa, àrùn ayé wa. Jésù ṣe kí ni o?
Ó ti rù ú lọ.
Ó ti rù ú lọ, ó gbà á mọ́ra. A ó rí i pé títí di àkókò yìí ni Jésù ń wo àwọn aláìsàn, ó sì ń ṣe dídá ara, ó sì ń tú àwọn tí èṣù ń dá lóró sílẹ̀. Àbí kò máa tú wọn sílẹ̀?
Ó ń ṣe ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà.
Nígbà gbogbo.
Nígbà gbogbo.
Kódà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí.
Lákòókò yìí.
Jésù sì ń ṣe iṣẹ́ ìtúsílẹ̀.
Bí àwọn tí wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bí wọ́n bá lè gba orúkọ rẹ̀ gbọ́.
Wọ́n á rí ìwòsàn.
Wọ́n rí ìwòsàn.
Wọ́n á rí ìdáǹdè.
Bíbélì sọ wípé ó ní nítorí èyí Olúwa ti gbé ga gidigidi. Ó ní ó sì fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ.
Wípé
Wípé ní orúkọ rẹ̀ tí í ṣe orúkọ Jésù Kristi ní kí gbogbo eékún kó máa wólẹ̀.
Jésù Gbogbo eékún
Eékún àìsàn, àìsàn ibà, àìsàn inú rírun, àìsàn orí fífọ́, ìdákọ́lẹ̀, wárápá, kánsà, ẹ dárúkọ rẹ̀, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
wárápá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kí ni irú àìsàn náà tí ì bá jẹ́?
Kò sí àìsàn tí ò lè wòsàn.
Pé ní orúkọ rẹ̀ ní kí gbogbo wọn kí ó wólẹ̀, kí gbogbo ahọ́n kó sì máa jẹ́wọ́ wípé òun ni Olúwa fún ògo Ọlọ́run Bàbá.
Wólẹ̀. A wá rí i pé ó ṣe ni láàánú o, pé púpọ̀ nínú àwọn tí ó rí irú ìyanu yìí gbà kì í fi ìmoore Ọlọ́run hàn nípa fífi ayé wọn jì fún iṣẹ́ ìsìn Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ní èyí tí ẹ fi ìmoore Ọlọ́run hàn. A rí ẹlòmíràn tó ti ṣàìsàn dójú ikú, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run gbé dìde padà, tí Ọlọ́run wò sàn, dípò kó fi ara rẹ̀ jìn fún Ọlọ́run, dípò kí òun gangan kó máa kéde ìrere, kó máa sọ nípa iṣẹ́ ìyanu èyí tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀, kó máa sọ fún àwọn ènìyàn, ẹlòmíràn di apẹ̀yẹ̀dà, ẹlòmíràn á tún gba ilé aláwo lọ, ẹlòmíràn á gba ilé wòlíì èké lọ, ẹlòmíràn á tiẹ̀ máa rin ìrìn èyí tí kò bá ìfẹ́ Ọlọ́run mu káàkiri.
Ìyẹn ló burú jù. Ó ti burú jù.
Ṣùgbọ́n Ọlọ́run ó ń retí kí gbogbo wa fi ẹ̀mí ìmoore wa hàn fún iṣẹ́ ńlá rẹ̀ láàrin àwọn ọmọ ènìyàn nípa fífi ayé wa sìn ín, gẹ́gẹ́ bí ìyá àyà Pétérù, ìyá ìyàwó Pétérù, gẹ́gẹ́ bó ti ṣe, ó fi ayé rẹ̀, ó fi ṣe kíni, ó fi sìn ín. Nígbà tí àwa náà bá rí bùkún Ọlọ́run, ẹ jẹ́ ká fi ayé wa ká fi ṣe kíni o, ká fi sin Ọlọ́run. Ẹ jẹ́ ká fi àkókò wa ká fi sin Ọlọ́run. Ẹ jẹ́ ká jẹ́rìí sí agbára Ọlọ́run, yóò tún rú àwọn ẹlòmíràn, á rú ìgbàgbọ́ wọn sókè, á jẹ́ kí wọ́n mọ̀ yìí pé Ọlọ́run ń ṣe kíni, ó ń ṣiṣẹ́ ìyanu.
Nítorí náà, paríparí rẹ̀, ará nínú Olúwa, báwo ni ìwọ náà ṣe lè rí ìwòsàn láti ọwọ́ Jésù oníṣègùn ńlá yìí?
Oníṣègùn ńlá.
Jẹ́wọ́ orúkọ rẹ̀. Àkọ́kọ́, ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn. Tó bá jẹ́wọ́ orúkọ rẹ̀ pé orúkọ Jésù mo gbà á, ó ti gbégbèsè àkọ́kọ́ nìyẹn.
Jẹ́wọ́ orúkọ ẹ̀.
Tó bá ti wá gbégbèsè àkọ́kọ́ yìí, gbàgbọ́ wípé orúkọ rẹ̀ tó àìsàn tó ń ṣe ọ́ yẹn mú kúrò. Tó bá ti wá ní ìgbàgbọ́ yẹn, fìgboyà sọ̀rọ̀ lórúkọ Jésù yẹn wípé ìwọ àìsàn yìí, fi ayé mi sílẹ̀. Tó bá lè sọ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi, ó rí ìwòsàn, ó rí ìdáǹdè. Àti rí àwọn tí wọ́n sọ wípé wọn ò lè dìde mọ́, ṣùgbọ́n nípasẹ̀ àdúrà, Olúwa gbé wọn dìde. Àti rí àwọn tí àwọn ẹbí ará ti kọ̀ sílẹ̀, wọ́n gbé lọ sí etí adágún Bethsaida fún odidi ọdún 28, 38 ló ti fi lò níbẹ̀.
Bethsaida.
Ẹbí ti kọ̀ ọ́, àwọn ọ̀rẹ́ ti kọ̀ ọ́, wọ́n ti rò ó pin wípé kò lè rí ìwòsàn mọ́. Ṣùgbọ́n lọ́tọ́ ọjọ́ tó bá Jésù oníṣègùn ńlá pàdé, ó máa rí ìwòsàn.
Orí ìdáǹdè.
Òní lọ́jọ́ ìbápàdé tiẹ̀ náà.
Náà.
Kí ló ń là kọjá? Jésù dé, ó ṣetán láti wò ọ́ sàn. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí, ó lé mi ó fi ìsinmi fún yín. Owó tó ná sí ilé oníṣègùn tó, èyí tó ti fi ń ra oògùn oṣooṣù yìí tó.
Ó tó. Ó ti tó gẹ́.
Jésù ṣetán láti dá ọ nídè. Jésù ṣetán láti tán àrùn rẹ. Ó ṣetán lónìí. Ó ní ó ti ru àìṣedéédé wa nípa iná rẹ̀.
Láti wò sàn.
Bíbélì sọ wípé ó ní a mú wa lára dá.
Láti mú wa lára dá.
Jẹ́ ká jọ gbàdúrà papọ̀ ní ìṣẹ́jú yìí. Jẹ́ ká jọ ké pe Olúwa ní ìṣẹ́jú yìí. Ó sì dájú wípé ó rí ìyanu rẹ̀ gbà. Gbọ́wọ́ lébi tó ń dùn ọ́ yẹn, gbọ́wọ́ lé ìhà tó rò wípé àìsàn wà yẹn. Bó bá jẹ́ pé orí ni, gbé ọwọ́ lé orí rẹ. Tó bá jẹ́ pé nínú àgọ́ ara, nínú ikùn ni, gbọ́wọ́ lé. Tó bá jẹ́ pé lẹ́sẹ̀ ni, gbé ọwọ́ rẹ lé. A ó pàṣẹ ọ̀rọ̀ jáde, ó sì dájú wípé ìyanu ó ṣẹlẹ̀ níbi tó wà yẹn lónìí.
Amen.
Jésù oníṣègùn ńlá, ó ṣetán láti ṣèyanu nínú ayé rẹ. Gbọ́wọ́ lébẹ̀, ìwọ kan sí àmì ní orúkọ Jésù Kristi olùgbàlà tí a kọ wípé a ti gbéga gidigidi, a fi orúkọ yìí fún wa tí í ṣe orúkọ Jésù oníṣègùn ńlá, pé lórúkọ rẹ̀ kí gbogbo eékún kó wólẹ̀ àti kí gbogbo àwọn kó jẹ́wọ́. Mo pa á ní àṣẹ lórúkọ Jésù Kristi olùgbàlà, ẹni tí àwa kéde rẹ̀ lónìí, ẹni tí ó ti kú, ẹni tó jíǹde, ẹni tó jìyà, Nítorí ìrékọjá rẹ, ẹni tí a pa lára nítorí àìṣedéédé rẹ, ẹni tí ó ru gbogbo àìsàn àti àrùn rẹ lọ. Lórúkọ yìí, lórúkọ Jésù yìí, ó yá, gbogbo àrùn, gbogbo àìsàn kó máa jáde nínú àgọ́ ara rẹ.
Àmín lórúkọ Jésù.
Gbogbo ìnira kó fi ayé rẹ sí.
Àmín.
Kánsà yẹn, lórúkọ Jésù Kristi, kó fi àgọ́ ara rẹ sílẹ̀.
Àmín Jésù.
Gbogbo àrùn ibà yẹn kó fi àgọ́ ara rẹ sílẹ̀.
Àmín.
Gbogbo ìdákọ́lẹ̀ kó fi àgọ́ ara rẹ sílẹ̀.
Àmín Jésù.
Gbogbo ibi tó ti dógùn sínú àgọ́ ara rẹ tó ti wá di àrùká, ó yá, kó fi ayé rẹ sílẹ̀.
Àmín Jésù Kristi.
Títa ríro nínú egungun kó fi ayé rẹ sílẹ̀.
Àmín.
Gbogbo ọpọlọ tí kò pé yìí kó fi ayé rẹ sílẹ̀.
Àmín.
Ìwọ ojúgbọ̀rọ̀ Olúwa, ó yá, gba ìyè.
Àmín Jésù.
Ó yá, gba ìtúnríran.
Àmín.
Ìwọ ẹsẹ̀, ó yá, gba agbára.
Àmín.
Ìwọ inú tó ń dààmú nígbà gbogbo yìí, ó yá, gba àlàáfíà.
Àmín.
Lórúkọ Jésù, gba àlàáfíà.
Àmín.
Gba ìwòsàn rẹ.
Àmín.
Lọ jẹ́rìí kó sì lọ yege, lọ ní àlàáfíà.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ lónìí.
Àmín.
Kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ìwọ arákùnrin àti arábìnrin tó ń wò wá yẹn, tó o bá ní ẹ̀rí kan tàbí òmíràn, o lè kọ sí orí àtẹ̀jíṣẹ́ wa kó jẹ́ ká mọ ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ. Ọlọ́run nínú àánú rẹ̀ yóò sì ṣiṣẹ́ rẹ̀ láṣepé nínú ayé rẹ. Jésù Kristi Olúwa wa.
Àmín.